Ṣé Buhari ló ń jalè ní àbáwọn ọmọ ẹ̀yìn ẹ̀? Kò sẹ́ni tó dùn ún tàn bí àwọn ọmọ Nàìjíríà. Ohun táwọn olóṣèlú sì ṣe máa ń rí wọn gbá lójú nìyẹn. Nígbà tí wọ́n ń gbé Buhari bọ̀ wá fún wa ńlẹ̀ yìí lọ́dún 2014 sí 2015, níṣẹ́ ni wọ́n gbé e wá bíi áńgẹ́lì. Wọ́n ní kò sírú ẹ̀ o, àti pé ohun àkọ́kọ́ tí ó ṣe ni láti gbógun tiwa àbàjẹ́ àtowó kíkó jẹ. Wọ́n ní láyé Buhari, kò sóṣìṣẹ́ ìjọba kan tí ó kówó jẹ mọ́. Gbogbo ẹni tó bá kówó jẹ lójú wa wọn ó ṣèdáṣọ ẹ̀wọ̀n fún un. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ láyé Buhari? Àwọn tí wọ́n bá kówó jẹ ń yọkùn ni, àwọn ni wọ́n ó sì padà dípò pàtàkì mú nínú ìjọba rẹ̀, àgàgà tó bá jọmọ Haúsá Fúlàní tàbí kó jọmọ àdúgbò rẹ̀. Ohun tí ìyẹn bá ṣe, àṣegbè ni. Àwọn èèyàn ti ń sọ tẹ́lẹ̀ pé Buhari ò mọ ohun tó ń lọ, àti páwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni wọ́n ń jalè yìí. Ṣùgbọ́n ohun tó ń lọ lẹ́nu ọjọ́ díẹ̀ tó kù kí Buhari gbéjọba sílẹ̀ yìí fi hàn pé òun náà kì í ṣe èèyàn dáadáa láàyè ara tiẹ̀ bó bá di ká gbógun tiwa àbàjẹ́ tí wọ́n ń pariwo. Nígbà tí èèyàn bá gbóhun tọkùnrin kan tí wọ́n ń pè ní Nasri Isa Kwara, alága àjọ tó ń ṣètò òkànìyàn sẹ́ńsọ̀ ilé wa sọ lọ́sẹ̀ tó kọjá yìí, àánú Nàìjíríà ò ṣèèyàn, ibi tọ́rọ̀ owó sì já sí yóò rú ní lójú jọjọ. Ọkùnrin náà létò òkànìyàn tí wọn ò jẹ́ káwọn ṣe yìí, owó táwọn mà ti ná ti ju gba ìyẹn 200 bílíọ̀nù náírà lọ o. Ohun tọkùnrin yìí ń wí ni pé àwọn ti ná 200 billion lórí ètò òkànìyàn tí wọn ò ṣe. Ǹjẹ́ ẹ gbọ́rú ẹ̀ rí? Ọ̀dájú ìkà àtàpààyàn tààrà làwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà yìí, nítorí pẹ̀lú ìyà tó ń jẹ àwọn aráàlú àtìṣẹ́ tí wọ́n kó bá wọn, níṣẹ́ làwọn kàn ń gbowó orílẹ̀-èdè yìí sápò bíi ẹni tó ń gbọ́n mi. 200 billion owó kínni? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá bọkùnrin náà yóò rà láàyè ṣe. Gbogbo kínní yìí ni ó wà nínú ìwé ìjọba. Bẹ́ẹ̀ àpò àwọn olóṣèlú àtàwọn ọ̀gá iṣẹ́ ìjọba yìí léyìí tó pọ̀ jù ní owó náà lọ o. Ó nìkan kọ́ o. Látìgbà tó ti hàn pé Buhari ń lọ yìí làwọn mínísítà, ọ̀gá iṣẹ́ ìjọba àtàwọn tó dipò pàtàkì múnú ìjọba rẹ̀ ti ń koríṣiríṣi owó tí wọ́n ń sọ pé àwọn fẹ́ẹ́ ṣe kọ́ńtíráàtì kan sílẹ̀, àwọn fẹ́ẹ́ parí iṣẹ́ kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Buhari ò kú o, ó wà láàyè, lábẹ́ rẹ̀ sì ni gbogbo eléyìí ń ṣẹlẹ̀. Ìbéèrè sì ni pé oore kí lọkùnrin yìí kúkú ṣe wá lóòótọ́, tàbí ṣùgbọ́n kò sí ńbẹ̀. Buhari dákún ṣòro àwọn ọmọ Nàìjíríà ni. Yàtọ̀ sí táwọn mínísítà àtàwọn òṣìṣẹ́ ọba tó ń rọ́wọ́ sápò yìí, Buhari fúnra ẹ̀ ń bá wọn lọ́wọ́ síwá àbàjẹ́ tó ń lọ. Ìwà àbàjẹ́ náà sì ní láti máa yan àwọn èèyàn lóríṣìíríṣìí sípò pàtàkì, ipò tí wọ́n ti lọ́dún 4, ọdún 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo lèèyàn ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ìwọ fẹ́ gbéjọba sílẹ̀ lọ́sẹ̀ kan péré, ó sì bẹ̀rẹ̀ sí í yàn àwọn tí wọ́n ó bájọba míì ṣiṣẹ́ fọ́dún 4, fọ́dún 5, ó sì ń gbé wọn sípò ńlá. Bẹ́ẹ̀ ló ń fọwọ́ sí i, tí wọ́n sì ń pariwo pé Buhari ti yan lágbájá, ó ti yan tàmẹ̀dù sípò báyìí báyìí. Lójú ẹsẹ̀ sì ni kí tọ̀hún tètè máa báṣẹ́ ẹ̀ lọ. Ṣóore ni Buhari ń ṣe fúnjọba tó ń bọ̀ yìí ni àbá burú ló ń ṣe fún wọn? Kí ló dé tó ń yàn àwọn èèyàn ẹ̀, àwọn aráàlú ẹ̀, àwọn ẹ̀yà tiẹ̀ sípò ńlá, tó sì mọ̀ pé ìjọba míì ń bọ̀ lórí àlééfà lóṣù yìí kan náà? Ṣó fẹ́ káwọn yẹn máa ṣọ́nà fóun ni, àbí kó máa ṣọ́nà fáwọn Haúsá Fúlàní, àbí kí wọ́n bá àbówó tí wọ́n ti kó jẹ lábẹ́ ẹ̀ mọ́lẹ̀ ni? Ọ̀rọ̀ náà ò yéèyàn, ṣùgbọ́n ohun tó fi hàn ni pé Buhari lẹ́bọ lẹ́rù, bóyá ó mọ̀ tàbí kò mọ̀, kékeré sì ni ìdàgbàsókè Nàìjíríà jẹ́ lọ́kàn ẹ̀. Bí Fúlàní ó ṣe jẹ gàba láwọn tó kù lórí òtán nínú ẹ̀jẹ̀, kò sì sábúrú tí ó lè ṣe fún wa nítorí ìyẹn. Àwọn tí Buhari yàn sípò lójijì yìí, ṣó fẹ́ kíjọba tó ń bọ̀ yìí fi wọ́n sípò ni àbí kó máa bá wọn ṣiṣẹ́? Bí wà wọn ò bá bẹ́tò tíjọba náà ń gbé bọ̀ mú ń kọ́. Àti pẹ̀lú ẹni tó bá fẹ́ fẹsẹ̀ múlẹ̀ ìjọba tó ń bọ̀ yìí kì í ṣohun tí Buhari ń ṣe. Ìyẹn lèèyàn ò ṣe mọ́ o, bóyá ọkùnrin náà ló lè ní o, àbáwọn tí wọ́n ń bá ṣiṣẹ́, bóyá òun lọ́bàyéjẹ́ ni o, àbáwọn tó kó jọ. Ṣùgbọ́n kinní kan hàn dáadáa, Buhari pàápàá ò fẹ́ rere kan báyìí fàpapọ̀ Nàìjíríà. Ohun tó fẹ́ fún wa ò dáa, Ọlọ́run nìkan ni ò fún un ṣe. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.